And full autopsy report following the killing of two Nigerians in South Africa. The spokesperson of the Ministry of Foreign Affairs, Kimiebi Ebienfa, made this known during a press briefing on the outcome of a meeting between the permanent secretary of the ministry, Ambassador Dunoma Ahmed, and South Africa's acting High Commissioner, Lesoli Matele, held earlier on Monday. Ebienfa said the Nigerian mission in South Africa is closely monitoring the situation after the two Nigerians were killed in violent attacks. He noted that the South African government had condemned the attacks and called for a full investigation into the incident. According to him, the killings have heightened tension within the Nigerian community in South Africa, prompting the Nigerian government to demand full autopsy report on the deceased, as well as access to relevant case files. He also recalled that Nigeria and South Africa had earlier signed a memorandum of understanding on early warning mechanisms and urged the South African government to expedite its implementation to prevent future occurrences. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has reiterated his administration's commitment to prioritizing security as a foundation for governance and economic development in Oyo State. The governor stated this during a dinner organized in honor of members of Syndicate 5 of the Executive Intelligence Management Course 19 from the National Institute of Security Studies, NISS, who were in the state on a study tour. Details of the event held at Local Government Training School Hall, Secretariat, Agodi, Ibadan, are presented by Governor's Office correspondent Olalekan Sulaiman.
Mamma mia, here I go again. My, how can I resist you? Mamma mia, does it show again?
A dinner organized by the Oyo State government in honor of members of Syndicate 5 of the Executive Intelligence Management Course 19 of the National Institute of Security Studies, NISS, who were in the state on a study tour, provided an opportunity for the participants to gain deeper insight into the culture and people of the state. In his address, the state governor, Engineer Seyi Makinde, represented by the secretary to the state government, Professor Musibau Babatunde, said that the state government places high premium on security, noting that a safe environment is essential for effective governance and socio-economic activities. He stressed that without adequate security, normal activities will be disrupted as people will be forced to seek safety rather than engage in productive ventures. The governor also expressed confidence that the participants of the study tour had gained valuable insight and will foster future collaboration with the state, particularly in applying and sharing knowledge acquired during their visit.
I believe the fact that you've been able to learn new things about Oyo State, get exposed to new things about Oyo State, appropriately with us.
In his remarks, a representative of the visiting delegation, Julius Obuko, commended the Oyo State government for its openness and structured approach to governance, noting that their study tour to the state was both productive and memorable. The delegation also lauded the hospitality of the people of Oyo State, stating that the warmth and friendliness encountered during their
The access granted to key institutions, the openness of the officials, and the well-coordinated engagement provided us with valuable insight into the governance, security architecture, and development initiatives within the state. These experiences have significantly enriched our understanding and have contributed immensely to our studies.
In their various goodwill messages, the Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, represented by Oba Akeem Adewoyin, the Executive Assistant to Governor Seyi Makinde on Security Coordination, Major General Lukman Omoniyi, retired, noted that Governor Seyi Makinde has consistently placed a premium on security and intellectual development, while the chairman of the Akinyele local government, Akinwole Akinleye, commended the NISS team for their visit, describing the engagement as an eye-opening experience for officials At local government level. In attendance were the head of service, Mrs. Olubunmi Oni, Commissioner for Lands, Housing and Urban Development, Mr. Akinfunmilayo Williams, the Aseyin of Iseyin, Oba Sefiu Oyebola, State Service Chiefs appointees, among whom was the chairman of BCOS, Chief Mrs. Dotun Olaitan. Olalekan Sulaiman, BCOS News.
The governor of Oyo State, Engineer Seyi Makinde, has reaffirmed his administration's unwavering commitment to promoting culture and tourism as a means of strengthening and expanding the state economic value chain. Governor Makinde made this known at the grand finale of the 2026 World Egungun Festival held at the Obafemi Awolowo Liberty Stadium, Oke-Ado, Ibadan.
The Obafemi Awolowo Stadium, Ibadan, was a hub of activities as dignitaries, diplomats, and traditional rulers converged on the venue for the 2026 World Egungun Festival. The festival featured vibrant display by masquerades from across Nigeria and beyond, highlighting the rich cultural heritage and global appeal of the Egungun tradition. In his address, the state governor, Engineer Seyi Makinde, who was represented by the secretary to the state government, Professor Musu .0 Roadmap to Sustainable Development 2023-2027. He further emphasized that Egungun Festival is a significant cultural heritage that has been largely underrated due to the beliefs held by some individuals.
If you look at Oyo State, under our economic expansion pillar, culture and tourism is one of the fundamental factors that we are trying to use to expand our economy, because we understand the importance of the multiplier effects of what this can actually bring to our economy.
In his royal remarks, the Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, who was represented by the Ashipa of Ibadan land, Oba Hamidu Ajibade, commended the administration of Seyi Makinde for promoting and showcasing the state's rich culture, traditions, and customs. He also used the occasion to caution Mogajis and Baale to maintain peace within their respective domains. In his goodwill message, the Deputy Head of Mission, British Deputy High Commission, Lagos, Mr. Simon Field, lauded Governor Makinde's uncommon leadership and initiative in promoting culture and tourism in the state. Earlier in his welcome address, the Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, appreciated Governor Seyi Makinde for his unwavering commitment and support for the promotion of tradition, customs, and for the opportunity to showcase cultural values and heritage of the state since the inception of his administration.
Wọ́n á fi sọ fún yín wípé even bá a bá kúrò níjọba, World Egungun Festival will continue. World Egungun Festival á máa ṣe lọ títí láéláé ni pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa. Ẹ jẹ́ ká jọ gbé àṣà yìí lárugẹ. Èròǹgbà mi ni wípé ìgbà tá a bá fi ṣe ẹlẹ́ẹ̀kẹwàá, àjọ àgbáyé UNESCO ló ti gbà lọ́wọ́ wa.
He hinted that the plans are underway to enlist the Egungun Festival as an intangible in the UNESCO activities for recognition around the world to boost and expand the economy of the state. Olalekan Sulaiman, BCOS News.
You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to move Nigeria forward. And that ends the media news. Thank you for joining us. Good afternoon.
Requesting for tickets and it's going wild.
Yes.
Man, you resemble your father.
In that case,
That is a special order.
Gen Z papi.
Gen Z papi.
Who is this Homo sapien?
Oh, you mean that hippopotamus?
You want to spoil my children?
You're welcome to the biggest fight of the century. My name is Ayin and I'll be your commentator for this match.
Ah, Papi.
I'll record a song for you.
Can you even read or write?
No be wrong guess you be.
This na my real face.
No.
Start singing for me.
You and I will be as one.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín. Adémọ́lá Balógun lórúkọ tèmi. Orílẹ̀-èdè Nàìjíríà ti béèrè fún ìwádìí tó jinlẹ̀ àti àwọn nǹkan tí ó ṣekú pa àwọn ọmọ ilẹ̀ yìí méjì ní orílẹ̀-èdè South Africa. Agbẹnusọ fún iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, Ọ̀gbẹ́ni Kimele Ebifa, ń tó sọ̀rọ̀ èdè mímọ̀ níbi ìpàdé oníròyìn èyí tó wáyé lórí àbájáde ìpàdé kan tó wáyé láàrin akọ̀wé àgbà níléeṣẹ́ ọ̀hún, Ambassador Duhoma Ahmed, àti adelé aṣojú orílẹ̀-èdè South Africa nílẹ̀ yìí, Lesolo Machele, èyí tí ó wáyé lánàá ọjọ́ Ajé. Ebifa ló sọ wípé iléeṣẹ́ aṣojú ilẹ̀ yìí nílẹ̀ South Africa ló ti mójútó bí nǹkan ti ṣe ń lọ lẹ́yìn tí wọ́n gbẹ̀mí àwọn ọmọ ilẹ̀ yìí méjì nínú làásìgbò kan èyí tó wáyé nínú orílẹ̀-èdè ọ̀hún. Ó jẹ́ kó dùnmọ̀ pé ìjọba ilẹ̀ South Africa ó bu anu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìkọlù ọ̀hún, tó sì ní kí wọ́n ṣe ìwádìí ní kíkún lórí rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ọ̀hún ló tún mú kí àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n wà ní South Africa kan máa káyà sókè, èyí tó sì mú kí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà máa béèrè fún àbájáde ìwádìí nípa ikú àwọn èèyàn náà. Ó tún mú wá sí ìrántí pé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa ló ti kọ́kọ́ tọwọ́ bọ ìwé àdéhùn ìgbọ́ra-ẹni-yé pẹ̀lú ìkìlọ̀, tó sì rọ ìjọba ilẹ̀ South Africa láti tètè gbé ìgbésẹ̀ láti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti mẹ́nu bà ìfaraẹnijìn ìṣèjọba rẹ̀ láti gbájúmọ́ ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò tó dúró re gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún ìṣèjọba rere àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé nípìnlẹ̀ Ọ̀yọ́.
Gómìnà Mákindé sọ̀rọ̀ yìí níbi àpèjẹ alẹ́ èyí tó ṣètò láti fi bu ọlá fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò alágbára èyí tó wá láti ibùdó tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa ètò ààbò nílẹ̀ yìí tó ṣe àbẹ̀wò ẹnu ẹ̀kọ́ wọn wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Ọlálékan Sulaiman ó bá wọn péjú síbi ìpàdé ọ̀hún tó wáyé nínú gbọ̀ngàn ìdánilẹ́kọ̀ọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ èyí tó wà ní sẹkítírìàtì Agodi nílùú Ìbàdàn. Àlàyé tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun.
Oh, Mamma mia, here I go again. My, how can I resist you? Mamma mia, does it show again?
Àpèjẹ alẹ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ ló wà fún láti bu ọlá fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ikọ̀ aláàbò alágbára tó wá láti ibùdó tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa ètò ààbò nílẹ̀ yìí, NISS. Àwọn olùkópa yìí lẹ́nu àbẹ̀wò ẹnu iṣẹ́ wọn náà ní àǹfààní láti ní ìmọ̀ kíkún nípa àṣà àti irúfẹ́ àwọn èèyàn tó ń bẹ ní ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Músíbà Babátúndé ṣojú fún, ṣe àlàyé wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fi ọwọ́ yẹpẹrẹ mú ìpèsè ètò ààbò tó múnádóko. Ó tọ́ka sí wípé àyíká tí ààbò tó péye bá ti wà ní ìṣèjọba eré ti lè rẹ́sẹ̀ walẹ̀, tí ètò ọrọ̀ ajé àti àmúlùdùn yóò sì tún ráyè pẹ̀ka. Ó tẹnumọ́ wípé láìsí ààbò tó dúró re, àwọn èèyàn kò lè ní orí ọ̀fẹ́ láti máa dáwọ́lé okòòwò kan tàbí òmíràn tí yóò mú èrè wọlé fún wọn. Gómìnà tún wá fi ìdí ìgbẹ́kẹ̀lé tó ní nínú àwọn olùkópa tó ṣe àbẹ̀wò ẹnu ẹ̀kọ́ wọn sí ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n ṣe àmúlò àwọn ọgbọ́n àti ìmọ̀ èyí tí wọ́n ti rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi ṣiṣẹ́ pọ̀, pàápàá jùlọ nípa fífẹsẹ̀ ààbò tó péye múlẹ̀ ní ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ aṣojú ikọ̀ aláàbò yìí, Julius Obukohu, ó gbóṣùbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ọ̀nà tó ń gbà ṣe ìjọba. Ó wòye wípé àbẹ̀wò èyí tí wọ́n ṣe ní ẹnu ẹ̀kọ́ wọn sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ èyí tí wọn ò lè gbàgbé, tí wọ́n sì rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ lásìkò àbẹ̀wò náà. Àwọn aṣojú yìí tún gbóṣùbà fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ọwọ́ ìfẹ́ tí wọ́n nà sí wọn lẹ́nu àbẹ̀wò wọn náà. Wọ́n tọ́ka sí wípé àyíká tó rọrùn àti bí àwọn èèyàn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ ló mú kí àsìkò tí wọ́n wà ní ìpínlẹ̀ yìí kó jẹ́ èyí tí wọ́n lè gbàgbé, tí wọ́n sì gbádùn rẹ̀ dọ́ba. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ tí wọ́n sọ, Olúbàdàn lẹ̀bàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ẹni tí Ọba Akeem Adéwọ̀yìn ṣojú fún, àmúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà sí gómìnà Ṣèyí Mákindé lórí àkóso ètò ààbò, ajagunfẹ̀yìntì Lukman Ọmọnìyí, wọ́n wòye wípé gómìnà Ṣèyí Mákindé kò fi ọwọ́ yẹpẹrẹ mú ìpèsè ètò ààbò tó múnádóko ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí alága ìjọba ìbílẹ̀ Akínyẹlé, Ọ̀gbẹ́ni Akínwọlé Akínyẹlé, gbóṣùbà fún ikọ̀ aláàbò NISS fún àbẹ̀wò wọn sí ìpínlẹ̀ yìí, èyí tó ṣe àpèjúwe rẹ̀ ètí yóò jẹ́ kí ojú wọn kó ṣí sí àwọn nǹkan tó ń lọ ní àwọn ìjọba ìbílẹ̀. Lára àwọn tó péjú síbi àpèjẹ alẹ́ yìí láti rí olórí àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Olúbùnmi Òní, kọmíṣánná fọ́rọ̀ ilẹ̀, ilégbèé àti ìdàgbàsókè ìlú ńláńlá, Ọ̀gbẹ́ni Akin Fúnmiláyọ̀ Williams, Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, Ọba Sefiu Oyèbọ́lá, àwọn olórí ẹ̀ka aláàbò, àwọn tó dipò òṣèlú mú, nínú èyí tá a ti rí alága fún iléeṣẹ́ wa BCOS, olóyè arábìnrin Dọ̀tun Ọláìtàn àtàwọn mìíràn. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tún ti tẹnu mọ́ pàtàkì ìfaraẹnijìn ìṣèjọba rẹ̀ láti máa ṣàgbélárugẹ àṣà àti ìrìnàjò afẹ́ gẹ́gẹ́ bí ara ọ̀nà láti ṣàmúgbòòrò ẹ̀ka ètò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ yìí níbi àṣekágbá ọdún Egúngún fún tọdún yìí, ètò wáyé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà ní agbègbè Òkè Àdó nílùú Ìbàdàn.
Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Ọlálékan Sulaiman ó bá wọn péjú síbi ètò náà. Ohun tó mú bọ̀ rí lẹ́nu Títílọpẹ́ Bóyèdé.
Ńṣe ni pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kún fọ́fọ́ fún àwọn èèkàn àwùjọ, àwọn aṣojú orílẹ̀-èdè àti àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n wà níkàlẹ̀ fún ti ayẹyẹ egúngún lágbàáyé fún tọdún yìí. Ayẹyẹ ọ̀hún kún fún onírúurú àfihàn aláràǹbarà láti ọwọ́ àwọn egúngún káàkiri orílẹ̀-èdè yìí àti nílẹ̀ òkèèrè, èyí tó ń ṣàfihàn ọrọ̀ tó sodo sínú àṣà àti bí àṣà egúngún ṣe gbayì káàkiri àgbáyé. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Musibau Babátúndé ṣojú fún, wòye pé àṣà àti ìrìn àjò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí ga àti láti jẹ́ kí owó tó ń wọlé sí àpò ìjọba rú gọ́gọ́ sí i lábẹ́ ètò onídàgbàsókè omi tuntun 2.0 láàrin ọdún 2023 sí ọdún 2027. Ó ṣàlàyé síwájú sí pé ọdún egúngún jẹ́ ogún àṣà èyí tó ṣe pàtàkì, àmọ́ tí ọ̀pọ̀ èèyàn ti fojú kéré nítorí èrò tàbí ìgbàgbọ́ wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ẹni tí Aṣípa tilẹ̀ Ìbàdàn Ọba Hamidu Ajíbádé ṣojú fún, gbóṣùbàràǹdẹ̀ fún ìṣèjọba tí gómìnà Ṣèyí Mákindé ń léwájú fún ṣíṣàgbélárugẹ àti àfihàn ọrọ̀ tó sodo sínú àṣà, ìṣe àti àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé nípìnlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ló lo àǹfààní àkókò náà láti kìlọ̀ fún àwọn mọ́gàjí àti baálẹ̀ láti yàgò fún ìwà tí kò tọ̀nà, kí wọ́n sì rí i pé àlàáfíà rẹ́sẹ̀ walẹ̀ ní agbègbè kó wá wọn. Nínú ọ̀rọ̀ ìmọ̀yì rẹ̀, igbákejì adarí ikọ̀ aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì nílùú Èkó, Ọ̀gbẹ́ni Simon Field, lu gómìnà Mákindé lọ́gọ̀ọ́ ẹnu fún akitiyan rẹ̀ èyí tó ṣàrà ọ̀tọ̀ àti ojú inú láti ṣàgbélárugẹ àṣà àti ìrìn àjò afẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. Ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, kọmíṣánná fọ́rọ̀ àṣà àti ìrìn àjò afẹ́ nípìnlẹ̀ yìí, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún, kọrin re kí gómìnà Mákindé fún àtìlẹ́yìn rẹ̀ láti máa gbé àṣà àti ìṣe lárugẹ láti ìgbà tó ti gba àga ìṣàkóso ìpínlẹ̀ yìí.
Wọ́n á fi sọ fún yín wípé even bá a bá kúrò níjọba, World Egungun Festival will continue pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa. Ẹ jẹ́ ká jọ gbé àṣà yìí lárugẹ. Èròǹgbà mi ni wípé ìgbà tá a bá fi ṣe ẹlẹ́ẹ̀kẹwàá, àjọ àgbáyé UNESCO ló ti gbà lọ́wọ́ wa.
Ó jẹ́ kó di mímọ̀ pé aáyan ń lọ lọ́wọ́ o láti to ọdún egúngún sí ìpele tó ga lábẹ́ ètò àjọ UNESCO kí àwùjọ àgbáyé lè mọ̀ nípa rẹ̀ láti túbọ̀ gbé ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà. Títílọpẹ́ Bóyèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ètò ń jáde láti iléeṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 154 channel 134 àti ní ẹ̀rọ StarTimes ìkànnì 153 channel 113. Kí n tó máa lọ, ojúṣe gbogbo wa ní ìdàgbàsókè orílẹ̀-èdè jẹ́. Nítorí náà, ẹ jẹ́ ká kó ipa tiwa náà tó jọjú sí orílẹ̀-èdè wa Nàìjíríà kí ó lè tẹ̀síwájú. Yóò jù wá ṣe láṣẹ Èdùmàrè. Ìròyìn ọjọ́ kan rí fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Yóò kù tún di ní aago 3 fún ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́. Títí gbà náà, ẹ máa yáṣẹ.